Hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes sir, ẹ jọ̀ọ́, ṣé Mr. Oyeniran ni mò ń bá sọ̀rọ̀ sir?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín náà ní kí n máa wish yín ní happy Father's Day, sir.
Okay, thank you.
Wọ́n ní ẹ̀mí yín á ṣe púpọ̀ lágbára Ọlọ́run Ọba.
Àmín o, ẹ ṣeun, yóò dára fún yín.
Àmín o. Ó ní happy Father's Day to you. Happy Father's Day to you. Mr. Oyeniran Isaac, mẹ́bí wọ́n ni mò ń pè ń jàre. Olóríire, onínúure, bàbá àwọn ọmọ dáadáa, akíkanjú ni ọ́ láàrin àwọn ọkùnrin, òkèrè, òwálẹ̀, òyọjọ́, ìgbà wà nígbàre sọnù lọ́wọ́ rẹ̀ lágbára Elédùmarè Ọba.
Àmín.
Ẹ ti wá sọdún èyí kórí jẹ́ ẹ̀ṣà mọ́dún lágbára Elédùmarè Ọba ni. Òrógbó ló ní ẹgbó, òbí ló ní ẹbí kú dànù, àṣèyí ṣàmọ́dún ní lágbára Elédùmarè Ọba. Oyèníran Blessing ní mọ́ báńkì bàbá mi. Ó ní Àbíkẹ́ Entertainment báńkì bàbá mi, olóríire ni, akíkanjú ni. Ó ní bàbá àwọn ọmọ dáadáa ni. Ó ní igi lẹ́yìn ọgbà mi ni. Ó ní mọ́ báńkì. Ó ní jáǹkì ọbẹ̀ ológun ẹ̀rọ. Mr. Ọmọtáyọ̀, mo ní òjẹ̀mọ́ kí ọbẹ̀ oníwọ̀fọ̀gbọ́n ó jàre. Mebo Ògbómọ̀ṣọ́ níṣẹ́ lé àwọn bàbá tẹ̀yìn, Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgùn, Ògbóṣẹ́gìṣẹ́gi nílé Akíntọ́lá, Àjàlá jí ọkọ̀ Oyètọ́lá o. Òkú ọdún lónìí, Olódùmarè oníjó fi ṣàṣe mọ́. Mẹbí kò yẹ ẹ̀sọ́ tún ní ṣe òjàre, Ìkòyí ẹ̀sọ́ o, Ìkòyí ẹ̀sọ́. Mo níṣẹ́ òrogun àbẹ́ òrogun, ogun tó lọ mẹ́bọ̀gùn kan ò jàjàjà kókó yín rí, mẹ́bínú ilé àwọn bàbá tẹ̀yìn ni. Ó ní àdẹnu ọkọ̀ àsìnmi o, àdẹnu ọkọ̀ àsìnmi, ogun òjàjà kókó gbòmọ̀ sọ́rí, àdẹnu ọkọ̀ àsìnmi. Happy Father's Day to you. Adùnbárìn mọ́tò sí ní òjàre, olóríire, onínúure. Ó ti wá sọdún èyí, Olódùmarè ò wá níjó fi ṣàṣe mọ́ lágbára Elédùmarè Ọba ní. Orógbó ló ní ogbó, kó o tọ́, kó o fi wú parí, kó o fèrègì jóbi. Ìwọ tó o ṣiṣẹ́ ló jèrè iṣẹ́ àwọn ọmọ rẹ lágbára Elédùmarè Ọba. Ẹ kí pọ́ọ̀kú ọdún òwe, ẹ kí pọ́ọ̀kú ọdún òwà. Mr. Oyeniran sọdún ayọ̀, ẹ kí pọ́ọ̀kú ọdún, ẹ kí pọ́ọ̀kú ọdún òwe, ẹ kí pọ́ọ̀kú ọdún òwà. Mr. Oyeniran sọdún ayọ̀, ẹ kí pọ́ọ̀kú ọdún. Happy Father's Day, sir.
Thank you very much. I'm very, very happy.
Yes, sir. Yes, sir.
God bless you abundantly.
Amen.
Ẹ ṣeun.
All right, sir. Yes, sir.